Orí tí gbogbo ayé ń pariwo, "Tinubu, Tinubu, ràn wá lọ́wọ́, Tinubu, ràn wá lọ́wọ́." Mo fẹ́ pè yín sákìyèsí kí gbogbo ẹni tílẹ̀ bá ń dùn fún lénìí kó lè mọ bó ṣe máa ṣọ́ra, nítorí pé ayé gbẹgẹ́, ilẹ̀ ń yọ̀.
Please don't forget to subscribe, comment, share with your friends to have access to this kind of content that you have here. Don't forget to subscribe. I love and respect you. I'll be right back.
Mo ṣèbà Ọlọ́run Elédùmarè, mo ṣèbà ọba tó dálé ayé, ọba tó dá gbogbo nǹkan, ọba tó dá kádàrá tẹ́ni tó dá mọ́ lára gan-an tí ò mọ bó ṣe jẹ́. Kábíyèsí Elédùmarè, mo kí gbogbo etí tó máa gbọ́ mi. Mo dẹ̀ fẹ́ kí gbogbo wa fi ọ̀rọ̀ yìí ní ṣe àríkọ́gbọ́n, torí pé ọmọdé ni mí láàrin yín, àmọ́ òye òkà àgbà ẹlẹ́dàá ló ń tó bẹ́ẹ̀. Mo fẹ́ kí gbogbo yín dájọ́ fún ara yín, kẹ́ dájọ́ ọ̀rọ̀ tí bá wí ilé ní, nítorí pé Ọlọ́run bá ti ọ̀rẹ́ dídájọ́ ayé náà kò kọ̀ yí àwa ọmọ ẹ̀dá ni. Òun lọ́lọ́run bá ṣe ìwà àti ẹ̀san. Kábíyèsí Ọlọ́run. Gbogbo ọmọ Yorùbá, ǹjẹ́ a mọ̀ pé ayé ń yí ni? Ìgbà ló nígbà ń lò ó. Mo rí tí gbogbo ayé ń pariwo, "Tinubu, Tinubu, ràn wá lọ́wọ́, Tinubu, ràn wá lọ́wọ́." Mo fẹ́ pè yín sákìyèsí kí gbogbo ẹni tílẹ̀ bá ń dùn fún lénìí kó lè mọ bó ṣe máa ṣọ́ra, nítorí pé ayé gbẹgẹ́, ilẹ̀ ń yọ̀. Mi kì í ṣe sọ̀rọ̀sọ̀rọ̀, olórin ni mi o, àmọ́ mo yá díẹ̀ lónìí nínú ọgbọ́n ẹ̀yin àgbà. Ǹjẹ́ ẹ mọ̀ wípé àwọn kan ti ṣàná, àwọn kan ti ṣèjẹta, àwọn kan tún ṣe ní lọ́wọ́lọ́wọ́, àwọn kan látún ṣe ọ̀la? Now, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ lórí àtúbọ̀tán tó máa ń bí ọ̀dájú. Ṣe rí, nígbà tí eṣinṣin bá ń jẹ elégbò, ayé kì í sábà ṣàkíyèsí. Àmọ́ tẹ́lẹ́gbò bá jẹ ṣinṣin pé, ah, ṣé ṣe pé lágbájá ti ya wèrè ṣá? Ṣé ṣe pé ìgbà ẹlẹ́jọ́ máa wá ń pọ̀ pé kí ló wá dé tó fi ń jẹ ìṣìn? Kódà kó tún rí wípé eṣinṣin yẹn ló kọ́kọ́ jẹun lòun fi jẹ ìṣin, wọn á tún bu náà lé lórí ni. Ẹ̀san ní gbogbo nǹkan. Mi ì fẹ́ lọ jìnnà, torí tí n bá ní kí n máa fi àwọn àkàwé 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 ọ̀rọ̀ kalẹ̀, ilẹ̀ á kún. Àmọ́ o, gbogbo ìlú tí wọ́n bá ti ń fojú olóore gúngi, wọ́n máa ń jẹ ìyà kún ìyà ni. Gbogbo ẹni tẹ́ ẹ bá ti ṣoore fún tí kò bá mọ ẹ ṣé mo dúpẹ́, tẹ́ ẹ bá ṣe ìkà fonítọ̀hún, kò séwù, nítorí pé nǹkan tó rí ẹ fẹ́ ní nǹkan tẹ́ ẹ ṣe fún. Ó ní mo fi máa ń dúpẹ́ lọ́wọ́ aláàánú mi pátápátá, gbogbo ẹni tó ti ṣoore fún mi rí tí mi mọ̀, àtẹni tí ò tiẹ̀ tí ì ṣe gan tó ń rò pé ó yẹ kóun ṣe tí ò ní. Mo dúpẹ́ lọ́wọ́ yín, ẹ ṣé. Ọlọ́run ọba kò ní fẹ́ yín náà sílẹ̀. Mo fẹ́ sọ̀rọ̀ bàbá Tinubu ni, Bọ́lá Ahmed Tinubu, tí gbogbo wa ń wojú ẹ̀ lénìí, tí à ń pariwo lénìí, tí à ń sọ̀rọ̀ lénìí pé alákọ̀ọ́kọ́, jẹ́ kí jẹ́ kẹ́ ẹ mọ̀ pé Bọ́lá Ahmed Tinubu, wọ́n kọ̀ wà ní president ni, àwọn kọ́ ló ń ṣèjọba. Fúlàní Mala, ọ̀rọ̀ yẹn rújú tí bàbá Bọ́lá Ahmed Tinubu gangan ò lè sọ síta fúnra rẹ̀. Ibẹ̀ yẹn kọ́ ni mò ń bọ̀. Ọlọ́run ṣe, ó ṣe Bọ́lá Ahmed Tinubu ní olórí ní Nàìjíríà, àbí? Ǹjẹ́ ẹ mọ̀ pé nígbà tí bàbá Bọ́lá Ahmed Tinubu, ẹ má bínú o, mo fẹ́ fi ọ̀rọ̀ yín ṣe àríkọ́gbọ́n fún ayé ni, ẹ jọ̀ọ́, ẹ má bínú. Tẹ bá gbọ́ fídíò, ẹ má bínú sà, torí mo mọ̀ pé wọ́n sọ fún mi pé wọ́n sọ pé ẹ máa wo fídíò mi dáadáa. So ìgbà tí ìyá àwọn òbí tó bí Tinubu, nígbà tí wọ́n bí sáyé, ipò wo ni wọ́n wà nígbà yẹn? Gbogbo wa náà la mọ̀ pé ipò ẹrú, ipò ẹrú pọ́nbélé ni àwọn òbí tí wọ́n bí Bọ́lá Ahmed Tinubu ni wọ́n wà, gẹ́gẹ́ bí àwọn tó bí Abíọ́lá náà ṣe ń bẹ ní ipò ẹrú. Inú kòkò dúdú ni funfun ti ń jáde. Ọlọ́run bá ti parí ayé síbi tó fẹ́ parí ẹ̀ sí, kò yé àwa ọmọ èèyàn ni. Ẹni tọ́lọ́run bá ṣe ní tálákà lénìí, gbìyànjú tiraka láti tọ́jú ọmọ, torí pé ó dàbí pé àtàrà wa náà lọ́lọ́run ti ń sun ẹ̀san. Tọ́lọ́run bá ṣe ìwọ lẹ́rú, Ọlọ́run lè ṣe ọmọ ẹni ọba. Kẹ́dà kẹ́dà láyé má sọ ìrètí nù. Kí ẹ̀dà kẹ́dà láyé kẹ́dà yẹ ká máa gbà fọlọ́run. Ọlọ́run kò kọ ìgbìyànjú, Ọlọ́run kò kájù, àmọ́ kẹ́dà láyé kan má sáré kọjá kádàrá, nítorí pé tolúwa láṣẹ o. Bẹ́ẹ̀ ni, tolúwa láṣẹ. Ipò ẹrú ni bàbá wa Bọ́lá Ahmed Tinubu wà nígbà tí wọ́n bí. Tálákà pọ́nbélé, ojú wa pọ́n. Kí n ṣe dánsákì fún ya ó níbi ó yẹ kí n tú kẹ̀kẹ́ ọ̀rọ̀ yẹn sílẹ̀ ni, àmọ́ mo gbọ́dọ̀ be careful torí orí afẹ́fẹ́ ni mo wà, kí n má bàa sọ eléyìí tó máa ju ẹnu mi lọ. Ọ̀rọ̀ pọ̀ lẹ̀ bọ̀, ẹ jẹ́ kí n keep ẹ̀ torí ọjọ́ iwájú. Màá kàn gé in short ni. Mo mọ̀ pé ọ̀rọ̀ mi máa yí ẹ̀yàn nílàákàyè. Tó fi di pé ojú pọ́n wọn títí, ìyá tó bí Bọ́lá Ahmed Tinubu lọ ń ṣe ọmọ ọ̀dọ̀. Ẹ jẹ́ ká wá wò ó, kí ló bí ọ̀dájú? Kí ló bí kò kàn mí? Kí ló bí ẹ ṣáà máa wò wọ́n níran? Kí ló bí ẹgẹ́ ìsinmi? Tẹ́ bá lè kú, ẹ kú. Ìwà ni. Ẹ jẹ́ ká lọ padà sínú history. Ìwà wo ni ìhà tí ìyá Bọ́lá Ahmed Tinubu níbi tí ó ti ń ṣe ọmọ ọ̀dọ̀, ìhà wo ni ọlọ́lá àná tán kọ sí wọn?
Ǹjẹ́ wọ́n dá wọn lókòwò? Ǹjẹ́ wọ́n sọ wọ́n dọlọ́lá? Ǹjẹ́ kìí ṣe pé ìyá yẹn jìyà kú ni? Mi mọ̀ tó bá ṣì wà o, mi mọ̀ torí mi mọ̀ ìṣù bàbá Tinubu o. Tí ìyá bá ṣì wà, fine. Ẹ jẹ́ ká pé ìyá yẹn jókòó, ká bi ìyá yẹn léèrè nǹkan tójú ẹ̀ rí kó tó di pé ó tọ́ ọmọ dàgbà àti nǹkan tó ti sọ sí etí ọmọ. Mo mọ̀ pé díẹ̀ nínú yín máa mọ history bàbá Bọ́lá Ahmed Tinubu, torí mi fẹ́ sọ̀rọ̀ kọjá ẹnu mi lọ. Nǹkan tó fà á nìyẹn. Ìyá yẹn ṣọmọ ọ̀dọ̀ títí ọmọ wa rápálá, ó wá dìde. Ṣé ẹ mọye nínú ìrìn àjò tọmọ fi rápálá tó fi dìde? Ṣé ẹ mọye nǹkan tọmọ yẹn ti máa ní ní ọkàn? Program mi kò ní pọ̀ ju o, àmọ́ ibi tí abẹ́rẹ́ bá ti gún oníkálukú lára, kó lọ rán ní kíákíá. Ọmọ ọ̀dọ̀ tó ń ṣerú lábẹ́ ẹ̀ lénìí, ìwà wo ló wù sí? Ọ̀gá lọ́fíìsì tó yẹ pé kí àwọn ọmọọṣẹ́ tó gbaṣẹ́ lọ́wọ́ rẹ̀, ṣé ò kí kọ́kọ́ fẹ̀yìn wọn lélẹ̀? Ṣé ò kí kọ́kọ́ fi tipátipá ṣe nǹkan tí ò dáa fún wọn kó tó di pé wọ́n gbaṣẹ́? Tó bá gbaṣẹ́ náà tán, tó ń gba salary, tó wá padà fẹ́ ọkọ, tó padà ń bímọ, ṣó mọ nǹkan tó máa sọ fún ọmọ wọn ṣá? Ìka ẹni rántí ọ̀dájú ọ̀la o. Kí gbogbo wa pátápátá láyé ká máa ṣọ́ ìwà wù. Kì í ṣe pé olóyè Sunday Igboho náà mọ̀ pé Yorùbá lè dáhùn, kò dẹ̀ ń ṣe pé wọ́n mọ̀ pé wọ́n lè dúró ti àwọn. Bákan méjì ni gbogbo nǹkan tó máa ṣẹlẹ̀ sí olóyè Sunday Igboho náà ti predict láti ilẹ̀. Ẹ jẹ́ ká lọ bi màmá wọn àti bàbá Adéyẹmọ, ẹ jẹ́ ká lọ bi wọ́n léèrè nǹkan tójú wọn rí. Ǹjẹ́ ẹ rántí pé tálákà Ọlọ́run làwọn náà? Ọmọ wọn dẹ̀ dìde, àmọ́ ọmọ yẹn ò tún wẹ̀yìn wò, ó tún wò pé ah, irọ́, ìyá ò gbọ́dọ̀ jẹran òun gbé. Atara nǹkan tí àwọn bàbá olóyè Sunday Igboho ti sọ sí létí ní ìwà tó wù nígbà tó dàgbà yẹn. Ẹ jẹ́ ká wo ti MKO Abiola. Ó mà ṣe o. Mi ì fẹ́ sọ̀rọ̀ jù lórí ọ̀rọ̀ Bọ́lá Ahmed Tinubu, àmọ́ ǹjẹ́ àwa tá à ń wojú àánú lé ní àjẹ́, ǹjẹ́ àwa la gbé débi tó wà, tàbí kádàrá àti àṣẹ Ọlọ́run àti àyànmọ́ pé ó máa débẹ̀ dandan ni? Ibi tó yí bá máa gbé ni dé kò ní ṣaláì ní dé. Ẹ̀dá ìbá bá kádàrá jìjàkadì, ìbá àti ẹ̀fọ́ kó dẹyẹ, ọba àti ẹ̀ sọ pé òní débẹ̀, tọ́lọ́run á padà ṣe. Àmọ́ o, ìwà tá a máa wù síra wa lénìí tí àwọn ọmọ wa máa dé bá lọ́jọ́ iwájú, ìtàn tí wọ́n máa gbọ́ tí wọ́n máa fi ṣíjú àánú wo ara ayé, òun ni kẹ́ jẹ́ kí gbogbo wa máa wo. Òun ló fà á mi lè kọjá yìí mi síyàn, mi lè tẹ̀ ẹ́ mọ́lẹ̀, mi sì lè fojú di ẹ́, torí pé bẹ́ẹ̀ ni ṣe rí kọ́lọ̀ là ń rí o. Ọ̀rọ̀ tí mo sáré fọ́n fẹ́rẹ́, gbogbo ẹ̀yin onílàákàyè àti yé yín dáadáa. Àfòkú ẹ̀dá ló máa sọ pé ọ̀rọ̀ tí mo rọra yán fẹ́rẹ́ yìí kò yé òun. Tó bá ní kò yẹ, irọ́ ló ń pa, ó yẹ dáadáa. Tó bá wá ń bẹ nínú ọ̀dájú ẹ̀dá, tó ń bẹ nínú ẹ̀dá tó ń tẹ̀lé báṣubàṣu, I will give you advice to limit it. Let me ask you one question. Àwọn tí Bọ́lá Ahmed Tinubu, tí ìyá Bọ́lá Ahmed Tinubu ṣe ẹrú ní ọ̀dọ̀ wọn lánàá, àwọn dà? Nàìjíríà mà níyà yẹn mà ti ṣọmọ ọ̀dọ̀, kò mà kí ń ṣèlú òyìnbó. Ṣáwọn lọ́wọ́ jẹ president lẹ́ni ni? Ìran wọn dà nínú àwọn president Nàìjíríà? Ẹ wá wo ẹni tí ìyá ẹ ṣe ọmọ ọ̀dọ̀ lánàá, ó wá di olórí orílẹ̀-èdè. Ó máa rókì lọ́kàn mi àti ẹ ìwà tó bá ń wù sọmọ làkejì. Ire o.
This is Odua TV Watch. Don't forget to subscribe, comment your opinion, like, comment, and share so that other people can get access to what you enjoy on our channel. Thank you. We love you.